Congratulations. Ẹ máa darapọ̀ mọ́ wa bá a ṣe ń gbétò lọ. Darapọ̀ mọ́ wa. Congratulations to all Yorùbás. Mo kí wa, mo kí wa, ẹ jọ̀ọ́ ẹ bá mi share ètò mi. Ọjọ́ èní nínú ọjọ́ tó yẹ ká dúpẹ́ lé lórí. Ọjọ́ èní nínú ọjọ́ tó yẹ ká tún yọ̀ lé lórí ni. Ọjọ́ ayọ̀ tí ò gbúdọ̀ jọ́jọ́ ẹkún fún wa. Ọpẹ́ náà la máa dú. Ọpẹ́ ni fọ́ba Elédùmarè, ọba tó láyé, kábíyèsí Ọlọ́run. A máa dúpẹ́ fún ẹ, Ọlọ́run ọba mi, ọba tó láyé, tó lohun gbogbo, tó dẹ̀ ń ṣe ohun gbogbo. Ìwọ náà lọ́pẹ́ tọ́ sí. Ìwọ lọ́ba gbogbo nǹkan, ìwọ lọ́ba tó mọ tó pamọ́ àti tó hàn. Kábíyèsí Ọlọ́run. Ọ̀rọ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó jẹ́ pé ó tún ní kí Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ kí wọ́n tún rí ọpẹ́ míì dúlé ní. Ọpẹ́ ní fọ́ba Elédùmarè, ọba tó ní kí Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó tún ní kí wọ́n dú ọpẹ́ míì lénìí. Ọpẹ́ ní fọ́ba Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run. A kábíyèsí o. Ó ṣé Ọlọ́run tó ò dójú tọmọ Adéyẹmọ, tó ò dójú ti gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko. Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba Dámì, congratulation. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin, gbogbo ẹ̀yin àgbààgbà lọ́kùnrin lóbìnrin tẹ́ jẹ́yìn màmá wa tẹ́ dìde lórí iṣẹ́ takuntakun tẹ́ ṣe, tẹ́ dìde lórí ọ̀rọ̀ Chief Sunday ọmọ Adéyẹmọ pé ìyà yìí sẹ̀ wọn ní jẹ́ gbé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi kí Chief Sunday ọmọ Adéyẹmọ, ẹ bá mi congrats wọn wípé ọjọ́ ayọ̀ nínú ọjọ́ lọ́jọ́ èní jẹ́, ọjọ́ ìdùnnú, ọjọ́ ìfọ̀kànbalẹ̀ nínú ọjọ́ lọ́jọ́ èní jẹ́. Ẹni tó lẹ́wù kọjá, ẹni tẹ́ ẹ tí wọ́n lọ ká mọ́lé tó jẹ́ pé wọ́n àtáàkì ẹ̀, ojú ẹ̀ rí oríṣiríṣi nǹkan. Allah, ojú ẹ̀ rí tó, ojú ẹ̀ rí tó. Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, orí kó gbé wa débi re, orí ló gbọ́mọ Adéyẹmọ débẹ̀. Àbẹ́ẹ̀ rí, kí la ní dúpẹ́ fún, kí la ní yọ̀ fún, wípé wọ́n dá wa láre. Ẹ bá mi share ètò yìí kó débi tó bá yẹ kó dé. Ẹ bá mi share ètò yìí kó débi tó bá yẹ kó kàn. Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ̀yin lọ́mọ aládìkún, ẹ̀yin lọ́mọ ládéládé ládé, Aláàfin ò ládé, adé bàbá yín la gbà fáláàfin Ọ̀yọ́. Mo kẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé náà ni mò ń rí yín tẹ́ ń darapọ̀ mọ́ mi. Àánú Ọlọ́run máa bá yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ire ayọ̀, ire òjijì, ire tẹ́ ẹ̀rọ kàn sí, ó máa máa tẹ nìkọ̀ọ̀kan yín lọ́wọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Màá play àwọn voice note náà, màá play ẹ̀ fún wa tó jẹ́ pé wọ́n fi kí bàbá wa àti lórí àṣeyege, àṣeyọrí lórí pé bàbá wa wọ́n win, wọ́n dá ẹjọ́ dáadáa fún wọn, tí wọ́n dẹ̀ ní kí wọ́n fún wọn ní owó. Àdúpẹ́, àdúpẹ́ dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ọba, ọba láàánú, ó kó wa yọ. Ó ṣe kí ni o, ó kó wa yọ. Kí la wà ní dúpẹ́ fún? Kí la ní sọpẹ́ fún? Kí la ní yin Ọlọ́run Elédùmarè fún? Ọba tó jẹ́ pé òun ló lo ohun gbogbo, tó dẹ̀ ń ṣe ohun gbogbo, òun náà là ń dúpẹ́ fún pé congratulation fún bàbá mi CSI. Ẹ àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́, ẹ kú àkínṣe. Ẹ ṣe kí ni o, ẹ kú àkínṣe. Ìdùnnú, ìdùnnú ló já sí, ìdùnnú ló já sí fún wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Elédùmarè, ọba tó láyé, ọba tó lo ohun gbogbo, tó dẹ̀ ń ṣe ohun gbogbo, kò ní fi wá sílẹ̀ nígbà kankan.
Ẹ rí pa dúpẹ́. Ẹ bá mi ṣe ètò mi gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ọjọ́ ẹ̀ní ọjọ́ ayọ̀ ní fún bàbá mi ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá tí ò fẹ́ kọ́ mọ àwọn ọmọ wọn àbá àwọn èèyàn wọn, àwọn olólùfẹ́ wọn kan máa nígbómi sí omi òtó. Mo kí ẹ̀yin màámi tẹ̀ ń wọlé, ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ̀yin bàbá mi tẹ̀ ń wọlé, ẹ̀yin bàbá alálùbáríkà, mo kí yín, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Èmi ọmọ yín náà kúkú ni orí adé Adébọ́lá aka Àlùkà tí ẹ mọ̀ sí Àfọ̀njá TV. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí bàbá wa. Mo kí màámi Alájà Ìkẹ́, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ bá wa kọ́ńgàtì bàbá mi sí Sunday ọmọ Adéyẹmọ, ẹ bá mi kí wọn. Ọjọ́ èní ọjọ́ ìdùnnú tún ló jẹ́ fún wa nínú ọjọ́, ọjọ́ ayọ̀, ọjọ́ àlùbáríkà, ọjọ́ tó jẹ́ pé èèyàn tó fi ń ṣe ìdùnnú, ọjọ́ náà lọ́jọ́ èní jẹ́. Màá play voice note náà torí pé ó yẹ ká gbàjó ká yọ̀ ni, ó yẹ ká gbàjó. Tí a bá ní ká rántí tó ti ṣẹlẹ̀, tí a bá ní ká rántí tó ṣẹlẹ̀ sí bàbá náà, tí a bá ní ká rántí tó ṣẹlẹ̀ sí gbogbo ọmọ Yorùbá nígbà náà lọ́hùn-ún, kí la wà ní dúpẹ́ fún tí ó gbẹ̀mí ọmọ Adéyẹmọ tó ní kó rọ́jò èní? Kí la ní dúpẹ́ fún tí ó gbẹ̀mí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ní ká rọ́jò èní? Ọpẹ́ ni, ọpẹ́ rọpẹ́ ayọ̀, ọpẹ́ ẹ̀rín, ọpẹ́ tó jẹ́ pé a gbúdọ̀ dùn ni. Kí la wà ní dúpẹ́ yẹn fún ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà? Ọpẹ́ ni, ọpẹ́ tó wà ní fún gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lájò lẹ́yìn odi. Sí Sunday ọmọ Adéyẹmọ, àdúpẹ́ pé ẹ̀mí yín wà lọ́jọ́ tèní, tó jẹ́ pé gbà kò wá jẹ́ ìgbà tó jẹ́ pé olódì yín lọ tán nọ́sẹ̀ wá ànáṣe irú nǹkan báyìí. A bá yín dúpẹ́, a bá gbogbo ọmọ Yorùbá dúpẹ́. Mo dẹ̀ wá kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ iṣẹ́ takuntakun lórí ìyá mi Fásakin, gbogbo wọn pátápátá. Ẹ tẹ́ ẹ sọ pé àní sí ọmọ Adéyẹmọ ò ní jẹ̀yà yìí gbé. Gbogbo ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ ẹ dìde káàkiri gbogbo àgbáláyé lórí ọ̀rọ̀ yìí, tẹ́ wá rí i pé a padà ṣe kí ni o, a ṣàṣeyọrí. Ọpẹ́ lọ̀rọ̀ wá já sí, ọpẹ́ náà là á máa dú. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba tó láyé. Àbí kí n play voice note yẹn fún yín, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ sétí bó ṣe lọ, bí wọ́n ṣe sọ, bọ́bẹ̀ ṣe kún, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ gbọ́ ìròyìn náà.
Ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho.
Ẹ jọ̀ọ́, tí ẹ bá gbọ́ voice note yẹn, ẹ bá mi máa tẹ yes tó bá yẹ pé ẹ ń gbọ́, kó tó di pé mo pín, kí ẹ tó pé ẹ dẹ̀ bá mi share. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ bá mi tẹ yes tó bá yẹ pé ẹ ń gbọ́rọ̀ mi, ẹ ń gbọ́ voice note tí mò ń play yìí. Ìròyìn ni, ìròyìn ni à ń gbọ́ yìí, àbẹ́ ẹ̀ gbọ́. Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ bá mi tẹ yes tó bá yẹ pé ẹ ń gbọ́ mi dáadáa.
Ní ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ṣẹ́yìn ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho. Ní ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho. Ní ọjọ́ Ìṣẹ́gun tí owó ilẹ̀ wa fún African States ECOWAS pàṣẹ nílùú Àbújá tí ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho. Ní ọjọ́ Ìṣẹ́gun of West African States ECOWAS pàṣẹ nílùú Àbújá tí í ṣe olú ìlú ilẹ̀ wa pé kí orílẹ̀-èdè Benin san mílíọ̀nù lọ́nà 20, ìyẹn 20 million CFA, tó jẹ́ owó orílẹ̀-èdè náà tó lé ní mílíọ̀nù 26 náírà, ₦26.4 million, bí wọ́n bá ṣẹ́ sí owó ilẹ̀ wa fún ajìjàǹgbara ọmọ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho, lórí bí wọ́n ṣe fi ẹ̀tọ́ rẹ̀ dù ú tí wọ́n sì tún tì í mọ́lé lọ́nà tí kò bófin mu fún ọ̀pọ̀lọpọ̀ oṣù ní orílẹ̀-èdè Benin. Nínú ìdájọ́ tí wá pé kí orílẹ̀-èdè Benin san mílíọ̀nù lọ́nà 20, ìyẹn 20 million CFA.
Wọ́n ní kí wọ́n san mílíọ̀nù lọ́nà 20, 20 million CFA. Ẹ gbọ́ mi, ní owó orílẹ̀-èdè Benin. Ẹ gbọ́, ní owó orílẹ̀-èdè Benin lówó tí wọ́n ní kí wọ́n san fọ́mọ Adéyẹmọ Ìgbòho. Kí là ní dúpẹ́ fún? Nítorí pé wọ́n tì wọ́n mọ́, wọ́n fìyà jẹ wọ́n, wọ́n wà nínú ibi tí àhámọ́ tí wọ́n wà. Ẹ wò ó, A dúpẹ́. Ẹ jẹ́ kí n máa play ẹ̀ lọ.
Tó jẹ́ owó orílẹ̀-èdè náà tó lé ní mílíọ̀nù 26 náírà, ₦26.4 million, bí wọ́n bá ṣẹ́ sí owó ilẹ̀ wa, fún ajìjàǹgbara ọmọ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho, lórí bí wọ́n ṣe fi ẹ̀tọ́ rẹ̀ dù ú tí wọ́n sì tún tì í mọ́lé lọ́nà tí kò bófin mu fún ọ̀pọ̀lọpọ̀ oṣù ní orílẹ̀-èdè Benin. Nínú ìdájọ́ tí gbogbo àwọn adájọ́ ọ̀hún, èyí tí onídàájọ́ Gberibe Kùtàrà, Sengu M. Koroma àti Ricardo Claudio Monteiro Conclaves fẹnukò sí nínú ẹjọ́ tí nọ́mbà rẹ̀ jẹ́ ECWCCJ APP 1522, èyí tó wà láàrin Olóyè Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Ìgbòho pẹ̀lú orílẹ̀-èdè Republic of Benin, ní ilé-ẹjọ́ ọ̀hún ti pàṣẹ pé kí orílẹ̀-èdè náà san owó náà, kí wọ́n sì tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ ọ̀hún nípa ṣíṣe bẹ́ẹ̀ láàrin oṣù 3 péré, kí wọ́n sì wáá fi àbọ̀ jẹ ilé-ẹjọ́ nípa mímú ẹ̀rí rìsíìtì tí wọ́n fi san owó náà fún Sunday Ìgbòho wá sílé ẹjọ́ ọ̀hún. Àwọn agbẹjọ́rò tó ṣojú Sunday Ìgbòho níbi ìgbẹ́jọ́ náà ní Tósìn Ọlájọmọ, Adérẹ̀mílẹ́kún Ọmọjọlá, Dr. Janet Fashakin, nígbà tí Irene Aklombesi ṣojú fún orílẹ̀-èdè Benin. Nígbà tó ń bá Aláròyé sọ̀rọ̀ lórí ìdájọ́ ọ̀hún láti orílẹ̀-èdè Germany tí ajìjàgbara ọmọ Yorùbá yìí wà níbẹ̀ ló ti sọ pé ìdùnnú ńlá ni ìdájọ́ ilé-ẹjọ́ náà jẹ́ fóun. Sunday Adéyẹmọ tí wọ́n tún máa ń pè ní Ìgbòho Òòṣà ní inú mi dùn gidigidi fún ìdájọ́ náà, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dá mi láre. Ohun tó mú inú mi dùn jù ni pé àwọn orílẹ̀-èdè alágbára méjì ni mo kojú. Ta ni mí láàrin àwọn alágbára Nàìjíríà àti Benin? Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run dá mi láre. Ó wọnú àwọn adájọ́ náà, gbogbo wọn sì dá ẹjọ́ náà sí ibì kan náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí akọ̀ròyìn Aláròyé béèrè bóyá wọ́n ní ìdánilójú pé wọ́n máa rí owó tí wọ́n ní kí wọ́n sọ fún wọn yìí gbà, Ìgbòho dáhùn pé, Aláròyé, ẹ jẹ́ ká tiẹ̀ gbé ọ̀rọ̀ owó yìí tì sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ohun tó dùn mọ́ mi nínú jù ni pé Ọlọ́run ti dá mi láre, ó sì fojú hàn gbangba pé lọ́nà àìtọ́ ni wọ́n fi tì mí mọ́lé, mo sì wá di ẹni ìdáláre báyìí. Èyí dùn mọ́ mi nínú ju ohun gbogbo lọ. Tẹ́ ò bá gbàgbé, lásìkò tí Ìgbòho ń lọ sí orílẹ̀-èdè Germany ni wọ́n dá a dúró lórílẹ̀-èdè Benin, tí wọ́n sì gbé e lọ sílé ẹjọ́. Láti bẹ̀ẹ̀ sí ni wọ́n ti gbé e lọ sí kóòtù tí wọ́n fi tì í mọ́lé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù kó tó di pé wọ́n tú u sílẹ̀ láìpẹ́ yìí. Kì í ṣe orílẹ̀-èdè Benin nìkan ni Ìgbòho gbé lọ sí kóòtù. Bákan náà ló ti gba ìdáláre nílé ẹjọ́ kan nílùú Ìbàdàn lórí bí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ wa ṣe ya wọ ilé rẹ̀ tí wọ́n sì pààyàn níbẹ̀.
Àbẹ́ẹ̀ rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́, gbogbo ọmọ Yorùbá ló lọ́pẹ́ eléyìí pé a máa kú oríire, wípé ó lágbára gbogbo ohun tá a là kọjá, àbí tí ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà bàbá tiwa tó jẹ́ pé wọ́n là kọjá la fẹ́ sọ ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ lé lórí, kí ẹ lè mọ̀ wípé ọpẹ́ ló já sí fún wa. Mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn bàbá mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ́ ń darapọ̀ mọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí dáadáa. Mo kí Mrs. Jọkẹ́, mo kí yín Bọ́dúnrìn, mo kí yín, mo kí yín, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kú gbogbo gbà, ẹ ṣé gan màámi. Ọ̀rọ̀ yìí àti ó ti di ọpẹ́ fún wa, ó ti di ń tá máa dúpẹ́ fún, ó ti di ń tá sọpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Mo kí màámi Àlájà Àyìnkẹ́, mo kí yín, ẹ kú gbogbo gbà, ẹ kú àdúró tiwa. Ẹ rí ni tí a bá ní ká gbé e láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, ká wo ohun tí wọ́n ṣe fún bàbá mi ọmọ Adéyẹmọ, ká wo ohun tí gbogbo àwọn ẹni yìí ṣe fún gbogbo ọmọ Yorùbá lórí n tó ṣẹlẹ̀. Àwa dúpẹ́ lọ́jọ́ tèmi pọ́lọ́hún ò pa àwọn tó lọ tó ti kú, kọ́lọ́n bá wa foríjì wọ́n. Tí wọn ò bá wà dọ́jú èní, ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ọba tó lásìkò tí wọ́n tó kó fún gbogbo àwa yòókù lẹ́mìí gígùn, ká má rí ní tẹ̀lé-tẹ̀lé mọ́. Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn tó kù, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó tún dákù tí wọ́n ń rí ọ̀rọ̀ sọ lénìí, tí wọ́n ń rí ọ̀rọ̀ sọ lénìí. Kí la wá ní dúpẹ́ fún? Gbogbo àwọn nǹkan yìí ni a máa sọ ní gbogbo ìgbà tó jẹ́ pé Ọpẹ́ ni ó tọ́ sí wa. Mo bá gbogbo ọmọ Yorùbá jíṣẹ́, mo bá gbogbo ọmọ Yorùbá dúpẹ́, mo bá gbogbo ọmọ Yorùbá yọ̀, torí pé ọjọ́ èní ọjọ́ ayọ̀ ni. Màá tún play voice note yẹn lẹ́ẹ̀kan sí i, nítorí pé àwọn nǹkan tó yẹ ká máa gbọ́ leléyìí, àwọn nǹkan tó yẹ ká dìde sí tá a máa dúpẹ́ fún leléyìí. Ọlọ́run ọba Elédùmarè ó dá wa láre, ó mọ ìdí tó fi ní ká dìde fún orílẹ̀-èdè títí wa, ó mọ ìdí tó fi ń pè wá, ó mọ ìdí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká congratulate bàbá wa ọmọ Adéyẹmọ, ká tó congratulate gbogbo ọmọ Yorùbá. Ẹ bá mi share ètò yìí pé oore ti wọlé dé. Ẹ bá mi share pé a ti jàjà ṣẹ́gun. Ṣé ẹ rí nígbà tẹ́lẹ̀ yìí ti dé, àwọn nǹkan kan míì náà yìí máa máa yọ tó máa máa jẹ́ fún orílẹ̀-èdè Yorùbá, fún àjọyọ̀ ilẹ̀ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run. Á ṣe fún wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni màámi, ẹ ṣé púpọ̀, Olúwa ṣeun. Bẹ́ẹ̀ náà ni. Ẹ wò ó, àwọn nǹkan míì tó bá máa máa jáde, ẹ mọ̀ rí i pé á padà máa gbé jáde láwọn nǹkan míì tó ti jẹ́ pé ó ti fẹ́ máa ṣẹlẹ̀, kọ́lọ́hún dẹ̀ jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tí orílẹ̀-èdè Yorùbá tá fi wá sí ìmúṣẹ, tá a máa fi kúrò ní oko ìparun, tá a máa kúrò ní oko ìṣẹ́, oko àìríjẹ, tó jẹ́ pé gbogbo àwọn tó wà ní both diaspora wọ́n máa padà wá sílé láti rí i pé àwọn náà wá ń dá iléeṣẹ́ lẹ̀, àwọn náà ń di èèyàn ńláńlá láti máa dá company lẹ̀ táwọn èèyàn máa máa ṣiṣẹ́ níbẹ̀. Débi pé àwọn aláwọ̀ funfun yìí gan, àwọn gan máa máa ṣẹrú lọ́ndà wa. Kò ní sí pé wọ́n máa dé sí Nàìjíríà àbí wọ́n dé sílẹ̀ Yorùbá tiwa níbí, wọ́n máa máa yan fanda bí wọ́n ṣe ń gbádùn lọ́hùn náà tó máa máa gbádùn ní, kò ní sí yẹn mọ́. Àwa soko ẹrú fún wọn lọ́hùn-ún lọ́dọ̀ wọn bọ̀, kò ní sí yẹn mọ́ fún wọn mọ́. Àwọn náà máa máa soko ẹrú, táwa náà máa máa san salary fún wọn ni. Ẹ gbọ́ mi yé, ìyá tó gẹ́. Mo mọ̀ pé bí Ọlọ́run ṣe ń dá wa láre bọ̀ báyìí, á dá wa láre tán, á ṣàánú wa tán, á gbé wa ga, á yọ wá kúrò nínú ewu. Ọ̀pọ̀ èèyàn ló ń pariwo tó ń sunkún lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ ni màámi, oríire ni, oríire ni, oríire ló já sí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Oríire yẹn máa kẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn oore, oore tá a rò kàn sí, oore tí gbogbo wa a mọ̀, oore tó jẹ́ pé gbogbo wa ń pe Ọlọ́run ọba fún, tó jẹ́ pé a sì ẹ̀ mọ̀ díẹ̀, oore ńláńlá, oore òjijì, oore tó jẹ́ pé ó máa là wá tọmọtọmọ. Ọlọ́run ọba ọba láàánú á bá mi tì sí gbogbo wa pátápátá. Ọlọ́run ọba mi, ọba lágbára, oore tó jẹ́ pé láàrin ọ̀tá á borí ọ̀tá wa, á borí àwọn amọ́niṣe ni, àfàìmọ́niṣe ni wọn, á borí gbogbo wọn. Ọlọ́run wa dá wa lọ́lá, á dá wa lọ́lá. Mo máa ń gbàdúrà kan, mo máa ń sọ pé omi òkun ò kì í sinmi o. Ẹ gbọ́, gbogbo olóore wa pátápátá tí wọn ò tí ì gbóre lé wa lọ́wọ́, tó lè wá wà lọ́wọ́ wọn, wọn ò ní sinmi. Tí wọ́n bá tún wá gbé lé wa lọ́wọ́ tí oore wọ ò tí ì tán lọ́wọ́ wọn, wọn ò tún ní sinmi o. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí oore wa wà lọ́wọ́ rẹ̀, ẹ gbọ́, tí àánú wa, gbogbo nǹkan wa ó wà lọ́wọ́ rẹ̀, Ọlọ́run alágbára, ọba tó so ohun gbogbo, tó dẹ̀ dáhùn gbogbo, dákun bá wa ṣe, wá ṣe oore, oore ìyanu bó ṣe ṣe tilẹ̀ Yorùbá yìí tó ṣe fún bàbá wa CSI. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, mo máa ń gbàdúrà kan gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, mo léyìí tó kù tọ́dún ìyá fi parí sẹ́ẹ̀, àwọn oore tá àrò kàn sí inú ẹ̀ lélẹ́yìí. Ẹ gbọ́, títọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan náà máa wọlé tọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Aburú tó kéré tó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan yín. Gbogbo ẹ̀yin ojú tẹ̀ ń wò mí pátápátá, gbogbo ìgbà tó jẹ́ pé tí mo bá ti jáde, ẹ̀ ń tara ṣàṣà, ẹ̀ wá ń bá mi, ẹ̀ wá ń wo prógrámù mi. Ẹ̀ bẹ́ẹ̀ ni, àní ọpẹ́, ọpẹ́, ọpẹ́ àdáàdá tán ni. Wàláì, ọpẹ́, ọpẹ́ àdáàdá tán ni. Mo kí yín ọ̀gá mi, ọpẹ́ àdáàdá tán ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò mọ̀ oore bó ṣe ń wọlé tọ̀ wá wáyìí kò ní dúró síbẹ̀. Gbogbo àwọn ẹni tó wá ń bẹ Ọlọ́run, gbogbo eléyìí tó kù tọ́dún yìí á fi parí, Ọlọ́run á ṣoore fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, torí pé oore tọ́lọ́run ṣe fún wa yìí, oore ìdùnnú ni pé ajagun àjàbọ́ àkọ́kọ́, torí pé a ti ń borí ọ̀tá nù tí wọ́n fi dá wa láre, tí wọ́n dá bàbá mi CSI láre, tán dá gbogbo ọmọ Yorùbá láre. Ó ti wà nínú àkọsílẹ̀ wọn nílé ẹjọ́ pé wọ́n pààyàn sílé olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Gbogbo àwọn ọ̀tá wa pátápátá, wọn máa ṣubú dè wá ni. Àwa máa dẹni gíga nínú ayé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Màá tún play voice note yẹn lẹ́ẹ̀kan sí, torí ìròyìn ńlá, ìròyìn àjọyọ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho ní ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù kejìlá yìí, ní ilé ẹjọ́ kan tí wọ́n ń pè ní Community Court of Justice.
Ẹ bá mi share ètò yìí.
Economic Community of West African States, ECOWAS, pàṣẹ nílùú Àbújá tí í ṣe olú ìlú ilẹ̀ wa pé kí orílẹ̀-èdè Benin san mílíọ̀nù lọ́nà 20, ìyẹn 20 million CFA, tó jẹ́ owó orílẹ̀-èdè náà tó lé ní mílíọ̀nù 26 náírà, ₦26.4 million, bí wọ́n bá ṣẹ́ sí owó ilẹ̀ wa, fún ajìjàǹgbara ọmọ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho, lórí bí wọ́n ṣe fi ẹ̀tọ́ rẹ̀ dù ú tí wọ́n sì tún tì í mọ́lé lọ́nà tí kò bófin mu fún ọ̀pọ̀lọpọ̀ oṣù ní orílẹ̀-èdè Benin. Nínú ìdájọ́ tí gbogbo àwọn adájọ́ ọ̀hún, èyí tí onídàájọ́ Gberibe Kutara, Sengu M. Koroma àti Ricardo Claudio Monteiro Goncalves fẹnukò sí nínú ẹjọ́ tí nọ́mbà rẹ̀ jẹ́ ECWCCJ APP 1522, èyí tó wà láàrin Olóyè Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Ìgbòho pẹ̀lú orílẹ̀-èdè Republic of Benin, ní ilé-ẹjọ́ ọ̀hún ti pàṣẹ pé kí orílẹ̀-èdè náà san owó náà, kí wọ́n sì tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ ọ̀hún nípa ṣíṣe bẹ́ẹ̀ láàrin oṣù 3 péré, kí wọ́n sì wáá fi àbọ̀ jẹ ilé-ẹjọ́ nípa mímú ẹ̀rí rìsíìtì tí wọ́n fi san owó náà fún Sunday Ìgbòho wá sílé ẹjọ́ ọ̀hún. Àwọn agbẹjọ́rò tó ṣojú Sunday Ìgbòho níbi ìgbẹ́jọ́ náà ni Tósìn Ọlájọmọ, Adérẹ̀mílẹ́kún Ọmọjọlá, Dr. Janet Fashakin, nígbà tí Irene Agbonbesi ṣojú fún orílẹ̀-èdè Benin. Nígbà tó ń bá Aláròyé sọ̀rọ̀ lórí ìdájọ́ ọ̀hún láti orílẹ̀-èdè Germany tí ajìjàgbara ọmọ Yorùbá yìí wà níbẹ̀ ló ti sọ pé ìdùnnú ńlá ni ìdájọ́ ilé-ẹjọ́ náà jẹ́ fóun. Sunday Adéyẹmọ tí wọ́n tún máa ń pè ní Ìgbòho Òòṣà ní inú mi dùn gidigidi fún ìdájọ́ náà, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dá mi láre. Ohun tó mú inú mi dùn jù ni pé àwọn orílẹ̀-èdè alágbára méjì ni mo kojú. Ta ni mí láàrin àwọn alágbára Nàìjíríà àti Benin? Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run dá mi láre. Ó wọnú àwọn adájọ́ náà, gbogbo wọn sì dá ẹjọ́ náà sí ibì kan náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí akọ̀ròyìn Aláròyé béèrè bóyá wọ́n ní ìdánilójú pé wọ́n máa rí owó tí wọ́n ní kí wọ́n sọ fún wọn yìí gbà, Ìgbò CWCCJ APP 1522, èyí tó wà láàrin Olóyè Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Ìgbòho pẹ̀lú orílẹ̀-èdè Republic of Benin, ní ilé-ẹjọ́ ọ̀hún ti pàṣẹ pé kí orílẹ̀-èdè náà san owó náà, kí wọ́n sì tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ ọ̀hún nípa ṣíṣe bẹ́ẹ̀ láàrin oṣù 3 péré, kí wọ́n sì wá fi àbọ̀ jẹ ilé-ẹjọ́ nípa mímú ẹ̀rí rìsíìtì tí wọ́n fi san owó náà fún Sunday Ìgbòho wá sílé ẹjọ́ ọ̀hún.
Ó tún dá padà ní. Wọ́n tún mú rìsíìtì wá. Ọpẹ́ o. Èmi náà róore tèmi náà gbà nínú ọdún yìí o pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àwọn agbẹjọ́rò tó ṣojú Sunday Ìgbòho níbi ìgbẹ́jọ́ náà ní Tósìn Ọlájọmọ, Adérẹ̀mílẹ́kún Ọmọjọlá, Dr.
Màá róore mi gbà. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúpẹ́. Congrats fún Sunday ọmọ Adéyẹmọ.
Janet Fashakin, nígbà tí Irene Aklombesi ṣojú fún orílẹ̀-èdè Benin. Nígbà tó ń bá Aláròyé sọ̀rọ̀ lórí ìdájọ́ ọ̀hún láti orílẹ̀-èdè Germany tí ajìjàgbara ọmọ Yorùbá yìí wà níbẹ̀ ló ti sọ pé ìdùnnú ńlá ni ìdájọ́ ilé-ẹjọ́ náà jẹ́ fóun. Sunday Adéyẹmọ tí wọ́n tún máa ń pè ní Ìgbòho Òòṣà ní inú mi dùn gidigidi fún ìdájọ́ náà, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dá mi láre.
Ọpẹ́ ni.
Ohun tó mú inú mi dùn jù ni pé àwọn orílẹ̀-èdè alágbára méjì ni mo kojú. Ta ni mí láàrin àwọn alágbára Nàìjíríà àti Benin? Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run dá mi láre. Ó wọnú àwọn adájọ́ náà, gbogbo wọn sì dá ẹjọ́ náà sí ibì kan náà.
Ọpẹ́ ni o.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́. Ọpẹ́.
Nígbà tí akọ̀ròyìn Aláròyé béèrè bóyá wọ́n ní ìdánilójú pé wọ́n máa rí owó tí wọ́n ní kí wọ́n sọ fún wọn yìí gbà, Ìgbòho dáhùn pé Aláròyé, ẹ jẹ́ ká tiẹ̀ gbé ọ̀rọ̀ owó yìí tì sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ohun tó dùn mọ́ mi nínú jù ni pé Ọlọ́run ti dá mi láre.
Ọlọ́run dá wa láre.
Ó sì fojú hàn gbangba pé lọ́nà àìtọ́ ni wọ́n fi tì mí mọ́lé, mo sì wá di ẹni ìdáláre báyìí.
Wàláì.
Èyí dùn mọ́ mi nínú ju ohun gbogbo lọ. Tẹ́ ò bá gbàgbé, lásìkò tí Ìgbòho ń lọ sí orílẹ̀-èdè Germany ni wọ́n dá a dúró lórílẹ̀-èdè Benin, tí wọ́n sì gbé e lọ sílé ẹjọ́. Láti bẹ̀rẹ̀ sí ni wọ́n ti gbé e lọ sí kóòtù tí wọ́n fi tì í mọ́lé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù kó tó di pé wọ́n tú u sílẹ̀ láìpẹ́ yìí.
Í ṣe orílẹ̀-èdè Benin nìkan ni Ìgbòho gbé lọ sí kóòtù. Bákan náà ló ti gba ìdáláre nílé ẹjọ́ kan nílùú Ìbàdàn lórí bí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ wa ṣe ya wọ ilé rẹ̀ tí wọ́n sì pààyàn níbẹ̀. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sí.
Adúpẹ́. Kí là ní dúpẹ́ fún ọjọ́ èní, ọjọ́ ayọ̀, ọjọ́ ọ̀dùnnú, ọjọ́ tó jẹ́ pé ọjọ́ tó gba ijó, tó gba ẹ̀rín lọ́jọ́ èní. A mọ̀ pé bí nǹkan ṣe ń ṣẹlẹ̀, nìmí náà ṣe ń ṣe kí ni o, nìmí ń rú. Kí là wá ní dúpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè, ọba tó ní kí ti bàbá mi CSI àti gbogbo ọmọ Yorùbá dé. Ẹ gbọ́ mi, tó ní kó dé, ọba tó ní kí ó rí bẹ́ẹ̀, kó ṣe tẹnì kọ̀ọ̀kan wa náà pátápátá pẹ̀lú àṣẹ Elédùmarè. Ọlọ́run ọba mi, ọba tó lágbára, ọba tó ń so ohun gbogbo, tó dẹ̀ dáhùn gbogbo, ọba tó jẹ́ pé òun ló mọ tó pamọ́. Èyí tó wá kù tọ́dún yìí á fi parí, oore tẹ́ ẹ̀rọ kàn sí, oore òjijì, oore gbà. Ọ̀gbẹ́ni sọ ẹkún mi dayọ̀, oore sọ̀rọ̀ mi dẹ̀rín, Ọlọ́run á jù sínú ìdílé yín, Ọlọ́run á ṣe fún yín pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àyín tí ó pa yín lẹ́kún, Ọlọ́run ọba á bá mi yọ kúrò nínú ọ̀rọ̀ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá wá ní tiwa báwo, tó là ní rọ́nà gbígbà ni, àbó ń bínú wa ni, àbó ń robi sí wa ni, ẹ jẹ́ ká filẹ̀ fọ́lọ́run. Ẹ gbọ́, kí Ọlọ́run máa ṣèdájú ẹ̀, kó wá máa gbénu yàrá, kó máa fi wòran wa ní dáadáa. Ọlọ́run ọba bá wa sọ wá dolórí burúkú lọ́dọ̀ ọ̀tá wa, olórí burúkú sọ wá dolòṣì lọ́dọ̀ ọ̀tá wa, ẹ sọ wá dẹni ibi lọ́dọ̀ ọ̀tá wa. Ẹ jẹ́ kó rí ẹ béèrè pé kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni tọ́ta bá máa sọ wípé a ní olórí burúkú ẹ̀ ló kọ́lé ńlá máṣàn tó wà ń bẹ̀ yẹn. Ọ̀tá tó máa sọ pé ọmọ àlè ẹ̀ òun ló wa mọ́tò bọ̀kìnì bọ̀kìnì, òun ló ń wò lọ yẹn. Àbí kọ́lọ́n sọ wá dèèyàn bẹ́ẹ̀ níwájú wọn. Bẹ́ẹ̀ ni àádẹ́ni burúkú níwájú ọ̀tá wa. Mo kí ọ̀gá mi Ọláyọmí Kóìkì mọ́ìsà, mo kí yín o, ọ̀gá mi nu, mo kí yín, mo kí yín. Bẹ́ẹ̀ ni àjọyọ̀ ni àníṣe àwa máa dẹni iyì, a máa dẹni ẹ̀yẹ, torí pé tá a bá ti ń gbé nǹkan rere ṣe, ó dandan kó máa bí ọ̀tá nínú. Ẹ gbọ́, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí náà, bẹ́ẹ̀ làwọn kan bínú náà ń forí janlẹ̀. Ẹ gbọ́ mi yé, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀ làwọn kan jan pàṣẹ mọ́lẹ̀ náà ń jẹ ọrùn mọ́lẹ̀ nítorí ẹ̀. Ẹ mọ̀ kankan wípé Ọlọ́run ọba tó wá ń gbé wa lékè, ó máa máa gbé wa lékè lọ láéláé ni. Nǹkan tí ò yá àwọn ènìyàn nìyẹn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó láyé, ọba tó dẹ̀ lóhun gbogbo, tó so ohun gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kí la wá ní dúpẹ́ fún? Kí la ní sọpẹ́ fún? Torí Ọlọ́run ti gbèjà wa jà, Ọlọ́run ti gbèjà wa jà, Ọlọ́run ti dá wa láre. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba yìí náà la máa dúpẹ́ fún, torí ó ṣoore fúnlẹ̀ Yorùbá. Ọlọ́run ò ṣe sí Sunday ọmọ Adéyẹmọ lẹ́ni pé àwa sọ pé à ń ṣe remembrance ẹ̀ lénìí, mo tún rántí ọmọ Adéyẹmọ lénìí, ẹ mo rántí kinní kan. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún wa. Ó sọ wá dẹni ìdùnnú wípé ọmọ Adéyẹmọ wà lálàáfíà pẹ̀lẹ́mí gígùn, tó rọ́mọ, tó ríyàwó, pẹ̀lú gbogbo ara tó fi jìn fún gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run tí wọ́n ń dá láre, kìí sóhun lọ́lọ́run dá láre jù àwọn ọmọ Yorùbá ni, tó rọ́pẹ́ ni fún un. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní wọ́n sọ́gbà kan, àwọn àbọ̀ àwọn àti Ìbà Gani Adams yìí ń bọ̀ lórí ẹ̀, kìí sọ̀rọ̀ ní. Bàbá wọ́n ṣe papọ̀, ìrẹ́pọ̀ wà. Ẹ má jẹ́ ká máa fi kinní kan, ká máa fi máta sí, ká máa ba ẹni yìí nínú jẹ́, ká bẹ ẹni yìí nínú jẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe papọ̀. Ẹ wò kankan ní bórílẹ̀-èdè yìí ṣe ń lọ, ó yọ Ọlọ́run, kò tí ó yí Ọlọ́run. Tó bá tásìkò, ẹ mọ̀ wípé àsìkò ti súnmọ́ tí Ọlọ́run Elédùmarè tó fẹ́ tẹ́ flag Yorùbá Nation. Àṣírí mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni àṣẹ Ọlọ́run Elédùmarè òun ni, torí wípé ìmọ́lẹ̀ yẹn ti ń taná títìntín. Ìgbà tó bá máa bright tán, la ilaha illallah, ìmọ́lẹ̀ Yorùbá Nation ti ń tàn títìntín. Àwọn kùrukùru kan ló ń bò lójú. Ẹ gbọ́ mi, tó bá máa tàn tán, apá kùrukùru ò ní ká mọ́.
Tó jẹ́ pé gbogbo ọmọ ara gbogbo ayé pátá ló máa máa wárí fún Yorùbá Nation. A máa jẹ́ kan nínú nǹkan ní gbogbo àgbáyé. Ẹ lọ́dẹ̀ tí gbogbo àgbáyé tí wọn ò bá ti débẹ̀ torí ọ̀rọ̀ wa, tí wọn ò bá ti débẹ̀ pé àwọn fẹ́ yáwó, àwọn fẹ́ ṣe nǹkan, orílẹ̀-èdè Yorùbá ó máa di gíga débi pé gbogbo aráyé máa wá tọrọ lọ́wọ́ ẹ̀. Torí nǹkan yìí náà fẹ́ ká fi pín bọ̀. Ọjọ́ èní ọjọ́ ayọ̀ ni, kì í ṣe ọjọ́ tó jẹ́ pé a tún máa sọ nǹkan míì, ọjọ́ tó jẹ́ pé ọjọ́ ìdùnnú fún wa ni. Ah, bàbá mi Ọláyọmí Kóìkí, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ akọni, ẹ kú iṣẹ́ pé yes, èèyàn ń dúró. Gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá tẹ́ ẹ dúró tó ọmọ Adéyẹmọ dọjọ́ èní, àṣírí yín ò ní tú nígbà kankan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, àti ẹ̀yin tẹ́ ẹ fẹnu ṣe, àti ẹ̀yin tẹ́ ẹ fowó ṣe, àti ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ ẹ dúró tó yẹ pé àtàrà àtowó yín lẹ fi ṣe é sẹ́ pé àníyá yóò gbúdọ̀ jẹ wá gbé, ìyá yóò gbúdọ̀ jọmọ Adéyẹmọ Ìgbòho ṣàgbé. Gbogbo yín pátápátá, ẹ ní sunkún ọmọ wọn, ẹ ní rùkú wọlé, ẹ ní rùkú jáde pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọwọ́ yín méjèèjì náà lẹ́ẹ̀ máa fi gbòòrè, ẹ̀ ní fọwọ́ yín méjèèjì gbọ́mọ sí. Gbogbo wa pátápátá ni pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àánú Ọlọ́run lọ́lọ́run kó máa dé bá gbogbo wa pátápátá. Bí mo ṣe fẹ́ kó rí fún wa, bẹ́ẹ̀ náà ni kó rí fèmí náà. Ẹ mo wá fẹ́ tọrọ fún ọ̀gá mi Ọláyọmí Kóìkí náà, Mr. Bímbọ́lá, mo kí yín, mo kí yín, ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Ẹ mo fẹ́ fi àsìkò yìí tọrọ fún ọ̀gá mi Kóìkí, Ọláyọmí Kóìkí, àṣírí ẹ ò ní tú. Ẹ gbọ́, àṣírí ò ní tú, wàá máa ga ni. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti ní pé òun wá ṣubú rẹ̀, ó dandan kó wá kó ṣubú. Ọ̀gbọ́n ni ìkọrin kan fún ẹ táwọn àáfàá kan tí wọ́n kọ́ wa kí ń gbà tí wọ́n kọ́ wa. Ọláyọmí Kóìkí kò ní ìṣù ẹ, Ọláyọmí Kóìkí kò ní ìrẹ̀ o, Ọláyọmí Kóìkí kò ní sú ẹsẹ̀, Ọláyọmí Kóìkí kò ní rẹ̀ o. Àpadà sí fáńtà kò ní ìbá rẹ̀, àpadà sí Kóòkì kò ní nǹkan rẹ̀ o. Ọláyọmí Kóìkí, káfà kó má tóra wọn níjẹ́ fáńtà o. Àpadà sí burúkú ni kò ká àkólà, kò ní bá ẹ kó má má ní bẹ́bí ẹ o, kò ní bá ẹ kó má má ní bọ́mọ rẹ o, kò ní bá ẹ kó má má ní bá wà náà o. Lọ́la Kùránì ọ̀rọ̀ Olúwa, lọ́la fati ìyá àìyá àtìrà, lọ́la Kùránì ọ̀rọ̀ Olúwa. Ọmọ Adéyẹmọ Àdìsá Aládìkún kò ní ìṣú ẹ o, ọmọ Adéyẹmọ kò ní ìrẹ̀ ẹ o. Torí pé àpadà sí burúkú ni kò ká àkólà, àpadà sí burúkú ni kò ká àkólà o. Mo ní ká fà kó máa tóra wọn ní jẹ́ ń fàtà o. Àpadà sí burúkú ni kò ká àkólà, kò ní bá yín kó máa máa ní bọ́mọ yín o, kò ní bá yín kó máa máa ní bẹ́bí yín. Ọmọ Adéyẹmọ kò ní bá yín kó máa máa ní bá wà náà o. Lọ́la Kùránì ọ̀rọ̀ Olúwa, lọ́la fati ìyá àìyá àtìrà. Bẹ́ẹ̀ ni gbogbo àwa tá a wà nínú ilé àbí lórí ètò tẹ́ ń wò mí pátápátá, kọ́lọ́hún ọlọ́ọ̀lọ́hún ọba tó jẹ́ pé òun lọ́ba tó láyé, ọba tó lóhun gbogbo, tó dẹ̀ dáhùn gbogbo láyé, kọ́lọ́hún ọlá títóbi gbogbo ojú tó ń wò mí pátápátá kò ní ìsù yín, gbogbo ojú tó ń wò mí pátápátá kò ní rẹ̀ yín o. Àpadà sí burúkú ni kò ká àkólà, àpadà sí kóòkì kò ní kàn yín, àpadà sí fáńtà kò ní nǹkan yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá, mo ní káfà kó máa tóra wọn níjẹ́ ń fàtà o. Àpadà sí burúkú ni kò ká àkólà, kò ní bá yín kó máa máa ní bá wàṣẹ o, kò ní bá yín kó máa máa ní bẹ́ẹ̀ nìkan o, kò ní bá yín kó máa máa ní bọ́mọ yín o. Lọ́la Kùránì ọ̀rọ̀ Ọlọ́run o, Lọ́la fati ìyá àìyá àtìrà. Eléyìí tí mo wí lẹ́ni, bẹ́ẹ̀ ni mo fi ti àwọn tí wọ́n fi kọ́ wa nígbà náà, mo fi kí gbogbo yín pátápátá. Àpadà sí Fanta ò ní bá ẹnì kọ̀ọ̀kan, àpadà sí Coca-Cola kò ní bá gbogbo yín. Káfà kó má tóra wọn. Gbogbo gbìyànjú tẹ́ ń gbìyànjú nú ayé tó wá di pé ẹ wá ń fọ àkótó, kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan yín, gbogbo ojú tó ń wò mí pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àpadà sí burúkú ní Coca-Cola kò ní bá yín, kò ní bọ́mọ yín, kò ní bẹ́bí yín. Ọlọ́run lélẹ́dùmarè, ọlá àwọn tó jẹ́ pé Ọlọ́run dá láwọn sàlẹ́sà kan, Ọlọ́run ọba kò ní jẹ́ ká padà sí burú bá yín tọmọtọmọ, gbogbo ojú tó ń wò mí pátápátá. A dúpẹ́ lọ́wọ́ oore tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, a dúpẹ́ lọ́wọ́ eléyìí náà tá a rí tó jẹ́ kó bà wá nínú jẹ́. Bọ̀ ọpẹ́ ni, àpẹẹrẹ ni. Ẹ gbọ́, nígbà tí a sì Sunday ọmọ Adéyẹmọ tí wọ́n fọ ayé sílẹ̀, wọ́n láwọn máa lọ rojọ́ fún Ọlọ́run, àwọn á lọ fẹjọ́ sùn Ọlọ́run, àwọn á lọ bẹ Ọlọ́run nígbà táwọn ti ń bi àwọn ìjọba tí wọn ò gbọ́. Ẹ gbọ́, ìyá máa jáde láyé, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìgbà tí wọ́n máa jáde, wọ́n jáde lẹ́yìn ìgbà tí àwọn kú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà. Kò tún pẹ́, kò tún jìnnà, àbẹ́ẹ̀ tún rí níbi tá a ti ń pè kan ni ìmí náà tún yọjú. Àwọn ìyá yìí, àwọn ìyá alálùbáríkà, wájú tí wọ́n dojú kọ kò ní bàjẹ́, yìí tí wọ́n filẹ̀ náà ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Oore wá ń wọ́lu oore. Bẹ́ẹ̀ náà àwọn àpẹẹrẹ tá a rí, àwọn àpẹẹrẹ pé oríire dé náà ni. Wọn àwọn ìyá yìí náà ti dúró pẹ́sẹ́ orílẹ̀-èdè Yorùbá àfi kó jẹ́ gbígbà. Irú àwọn ìyá alálùbáríkà náà ni. Tọ́ Ọlọ́run ọba ò wá ṣoore fún wa, wá ràn wá lọ́wọ́, wá ṣàánú fún wa, torí pé kò sí tí Ọlọ́run ọba mi ò lè ṣe. Kábíyèsí Elédùmarè, ọba tó lo ohun gbogbo, tó dẹ̀ dá ohun gbogbo, ọba mi kò sí. Òun náà la máa fọpẹ́ fún. Ẹ gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé láti dúpẹ́ àbí wọ́n ní nǹkan méjì láti sọ fún wa, nọ́mbà wa náà ló wà lórí ètò yẹn tí ẹ ti mà. Ẹ nọ́mbà wa náà ni ẹ bá wa pè é. Ẹ bá fẹ́ pè wọlé, ẹ wá ní ìpolówó ọjà kan àbí méjì tẹ́ fẹ́ polówó, tẹ́ fẹ́ ká bá yín sọ, àbẹ́ ní information tẹ́ fẹ́ fún wa, ẹ lè pè wá sórí ètò wa. Òun náà ní 08083892558, 08083892558. Lẹ́ẹ̀kan sí, 08083892558. Nọ́mbà wa, WhatsApp nọ́mbà wa nìyẹn. Tẹ́ bá fẹ́ pè wá, WhatsApp nọ́mbà nìkan náà lẹ lè pè tẹ́ bá fẹ́ pè wá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọpẹ́ ni, ọpẹ́, ọpẹ́ púpọ̀, ọpẹ́ fún bàbá mi ọmọ Adéyẹmọ, ọpẹ́ fún gbogbo àwọn ìyá ìyàwó ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, àdúpẹ́, a kú oríire, adẹ̀dúpẹ́ ogun àjàbọ́. Mo mọ̀ pé nígbà tá a jàbọ́ lélẹ́yìí, á jàbọ́ lórí ilẹ̀ Yorùbá gangan tó máa wá sí ìmúṣẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Orílẹ̀-èdè tiwa, orílẹ̀-èdè ayọ̀ tó máa kún wa, tó máa gbè wá, òun náà la fẹ́, òun la dúró tì. Kọ́lọ́hun ọba ọba láàánú kó wá ṣe bẹ́ẹ̀ fún wa. Mo máa dúpẹ́ lọ́wọ́ yín lẹ́yìn bàbá mi, ẹ̀yin ìyá mi tó yẹ pé ẹ̀sẹ̀sẹ̀ ń wọlé. Màá tún voice note yẹn play lẹ́ẹ̀kan sí lẹ́yìn ẹ̀kan yìí. Ẹ̀ ṣùgbọ́n anna rọ̀bíkà ni láàmú fi lọ. Bẹ́ẹ̀ ni mo kẹ́yìn pastors, ẹ̀yin wòlíì, mo dẹ̀ kẹ́yìn baba ńlá bàbá wa, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin ni a bá pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ pé àbáláyé. Mo kí yín àjẹ́ tẹ́lẹ̀ jàbàjàbà. Bẹ́ẹ̀ ni, torí mi nígbàgbọ́ nu yín bí mo ṣe nígbàgbọ́ nu Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run tó kó wa papọ̀. Mo nígbàgbọ́ nínú gbogbo yín, Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe ẹlẹ́sìn àbáláyé, gbogbo ẹ̀ mo nígbàgbọ́ nínú ẹ̀ tó di tí mo dẹ̀ nígbàgbọ́ dájúdájú dáadáa. Ẹ̀yin tó play lẹ́ẹ̀kan sí i fún gbogbo àwọn ẹni tí wọn bá wa gbọ́ from beginning, ká lè mọ ẹni tí à ń yayọ̀ fún.
Ní ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho. Ní ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù kejìlá yìí, ní ilé ẹjọ́ kan tí wọ́n ń pè ní Community Court of Justice Of the Economic Community of West African States, ECOWAS, pàṣẹ nílùú Àbújá tí í ṣe olú ìlú ilẹ̀ wa pé kí orílẹ̀-èdè Benin san mílíọ̀nù lọ́nà 20, ìyẹn 20 million CFA, tó jẹ́ owó orílẹ̀-èdè náà tó lé ní mílíọ̀nù 26 náírà, 26.4 million naira bí wọ́n bá ṣẹ́ sí owó ilẹ̀ wa, fún ajìjàǹgbara ọmọ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho, lórí bí wọ́n ṣe fi ẹ̀tọ́ rẹ̀ dù ú tí wọ́n sì tún tì í mọ́lé lọ́nà tí kò bófin mu fún ọ̀pọ̀lọpọ̀ oṣù ní orílẹ̀-èdè Benin. Nínú ìdájọ́ tí gbogbo àwọn adájọ́ ọ̀hún, èyí tí onídàájọ́ Gberibe Kùtàrà, Sengu M. Koroma àti Ricardo Claudio Monteiro Conclaves fẹnukò sí nínú ẹjọ́ tí nọ́mbà rẹ̀ jẹ́ ECWCCJ APP 1522, èyí tó wà láàrin Olóyè Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Ìgbòho pẹ̀lú orílẹ̀-èdè Republic of Benin, ní ilé-ẹjọ́ ọ̀hún ti pàṣẹ pé kí orílẹ̀-èdè náà san owó náà, kí wọ́n sì tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ ọ̀hún nípa ṣíṣe bẹ́ẹ̀ láàrin oṣù 3 péré, kí wọ́n sì wáá fi àbọ̀ jẹ ilé-ẹjọ́ nípa mímú ẹ̀rí rìsíìtì tí wọ́n fi san owó náà fún Sunday Ìgbòho wá sílé ẹjọ́ ọ̀hún. Àwọn agbẹjọ́rò tó ṣojú Sunday Ìgbòho níbi ìgbẹ́jọ́ náà ní Tósìn Ọlájọmọ, Adérẹ̀mílẹ́kún Ọmọjọlá, Dr. Janet Fashakin, nígbà tí Irene Aklombesi ṣojú fún orílẹ̀-èdè Benin. Nígbà tó ń bá Aláròyé sọ̀rọ̀ lórí ìdájọ́ ọ̀hún láti orílẹ̀-èdè Germany tí ajìjàgbara ọmọ Yorùbá yìí wà níbẹ̀ ló ti sọ pé ìdùnnú ńlá ni ìdájọ́ ilé-ẹjọ́ náà jẹ́ fóun. Sunday Adéyẹmọ tí wọ́n tún máa ń pè ní Ìgbòho Òòṣà ní inú mi dùn gidigidi fún ìdájọ́ náà, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dá mi láre. Ohun tó mú inú mi dùn jù ni pé àwọn orílẹ̀-èdè alágbára méjì ni mo kojú. Ta ni mí láàrin àwọn alágbára Nàìjíríà àti Benin?
Àbí?
Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run dá mi láre.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Ó wọnú àwọn adájọ́ náà, gbogbo wọn sì dá ẹjọ́ náà sí ibì kan náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí akọ̀ròyìn Aláròyé béèrè bóyá wọ́n ní ìdánilójú pé wọ́n máa rí owó tí wọ́n ní kí wọ́n san fún wọn yìí gbà, Ìgbòho dáhùn pé Aláròyé, ẹ jẹ́ ká tiẹ̀ gbé ọ̀rọ̀ owó yìí tì sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ohun tó dùn mọ́ mi nínú jù ni pé Ọlọ́run ti dá mi láre, ó sì fojú hàn gbangba pé lọ́nà àìtọ́ ni wọ́n fi tì mí mọ́lé. Mo sì wá di ẹni ìdáláre báyìí. Èyí dùn mọ́ mi nínú ju ohun gbogbo lọ. Tẹ́ ò bá gbàgbé, lásìkò tí Ìgbòho ń lọ sí orílẹ̀-èdè Germany ni wọ́n dá a dúró lórílẹ̀-èdè Benin, tí wọ́n sì gbé e lọ sílé ẹjọ́. Láti bẹ̀ẹ̀ sí ni wọ́n ti gbé e lọ sí kóòtù tí wọ́n fi tì í mọ́lé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù kó tó di pé wọ́n tú u sílẹ̀ láìpẹ́ yìí. Kì í ṣe orílẹ̀-èdè Benin nìkan ni Ìgbòho gbé lọ sí kóòtù. Bákan náà ló ti gba ìdáláre nílé ẹjọ́ kan nílùú Ìbàdàn lórí bí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ wa ṣe ya wọ ilé rẹ̀ tí wọ́n sì pààyàn níbẹ̀. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo lé, adúpẹ́, adúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin màmá mi tí ẹ̀ ń gbọ́ wa lọ́tún, tí ẹ̀ ń gbọ́ wa lósì. Adúpẹ́. A ti ń fi eléyìí, a ti fi ń ṣe ìdágbére, kì í ṣe fún ti kú. Tó bá tún di òwúrọ̀ ọ̀la, ẹ tún bá wa pàdé. Kí là ní dúpẹ́ fún ọjọ́ èní, ọjọ́ ayọ̀ ni. Ojú tẹ́ fi ń wá ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àánú Ọlọ́run lọ́lọ́run máa máa dé bá gbogbo yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìṣubú kò ní ṣẹlẹ̀ sí yín. Oore tí ẹ̀rù kàn sí, oore nínú ọdún yìí kó tó parí, Ọlọ́run á bá mi sọ̀rí ńláńlá fún yín. Ìwọ tó béèrè fún lé ní, àbò béèrè fún Amẹ́ríkà, ó béèrè fún lọ́nà, ó béèrè pé ó fẹ́ travel, àbò béèrè fún nǹkan mèremère míì tó ń dùn ẹ́ lọ́kàn, kọlọ́run bàbá láàánú kó bá mi ṣe fún gbogbo ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀ ń gbójú tó ń wò mí pátápátá. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Ọlọ́run ọba Elédùmarè á máa wà pẹ̀lú wa dìgbà kan náà. Ẹ ṣé púpọ̀.